Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìgbé ayé àwọn onígbàgbọ́ mìíràn ó dàbí igi gbígbẹ ńlá tí ó wó sí inú odò tó ń ṣàn? Tí igi gbígbẹ yìí bá wà nínú odò yìí, ara á tù ú tí omi bá ń gba orí rẹ̀ kọjá. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé igi gbígbẹ yìí léso, kì í dàgbà, kì í hu ọ̀tún míì jáde. Bóyá ó tún wá di wípé odò gbẹ, iná tún bọ́ sétí odò, igi gbígbẹ á di jíjóná, á pòórá. Ìdí nìyí tí ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ṣe bẹ̀rẹ̀ ètò àrà ọ̀tọ̀ kan tí a pè ní ìmísí agbára fún àwọn ọmọ ẹ̀yìn. Lọ́tẹ̀ yìí, ìlú Adó Èkìtì, olú ìlú ìpínlẹ̀ Èkìtì ni yóò ti wáyé. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 27 títí di ọjọ́rú, ọjọ́ 29 oṣù kínní ọdún 2025 tí a wà yìí. Ní ilẹ̀ pàgọ́ Dípà tó wà lópòpónà Ìkẹrẹ́, Ajébándélé, ìlú Adó Èkìtì ni yóò ti wáyé. Gbogbo onígbàgbọ́, òṣìṣẹ́ inú ìjọ, òjíṣẹ́ Ọlọ́run àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ni yóò pè sí Ajébándélé níbi ètò yìí. Gbogbo ọ̀wọ́ ìjọ Ọlọ́run tí a mọ̀ sí Christian Association of Nigeria àti Pentecostal Fellowship of Nigeria, PFN, gbogbo wọn pátápátá ni yóò wà ní ibi àpéjọpọ̀ yìí tí òjíṣẹ́ Ọlọ́run Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò ti máa gbàdúrà fún gbogbo onígbàgbọ́ fún ìmísí agbára àtòkèwá. Ìwé Mímọ́ ní, ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù ètò yìí gan ní ìlú Adó Èkìtì. Tí o bá ti gbọ́ àwọn ẹ̀rí kàbìtì ohun tí Ọlọ́run ti gbé ṣe níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì àtẹ̀yìnwá, ó mọ̀ wípé tiẹ̀ kéré nínú ohun tí Ọlọ́run wá lè ṣe. Àmọ́ o gbọ́dọ̀ gbé ìṣòro rẹ tọ̀ Jésù wá kí ó lè fún ọ ní ìsinmi níbi ètò yìí. Ọ̀rẹ́, má fi ẹ̀ṣẹ̀ àti àìsàn bẹ̀rẹ̀ ọdún 2025. Jésù ti ṣetán láti fún ọ ní ìsinmi.